A ò rí ọ rí o, Ọlọ́run o, ṣùgbọ́n à ń feel rẹ. Once again, mo kí gbogbo yín káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Masbi TV, níbi tí a ti ń sojú abẹ níkò. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé àwa ò ní gbé irọ́ wá fún yín, bó bá ṣe ń lọ lọ́lọ́kan òjọ̀kan láṣẹ máa gbé wá fún yín. Ọlọ́run tún ti ṣe o. Ọba adákẹ́dájọ́, ah, adákẹ́dájọ́, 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 adákẹ́dájọ́. Ah, ó kọ́ dùn mí pé mi mọ orin kọ ni. Ó jẹ́ ká lọ gbàlù, ká bẹ̀rẹ̀ sí ní máa kí a bẹ̀rẹ̀ sí ní máa jó ni pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ yìí. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo wa la rántí arákùnrin kan tí wọ́n pè ní Auxiliary ní ìlú Ìbàdàn? Ah, Auxiliary tó pa kòkòrò, tó rán àwọn ọmọọṣẹ́ lọ pa kòkòrò. Fún ẹ̀yin tí ẹ bá rántí, kòkòrò ní ìkọ́nà àwọn ọmọọṣẹ́ olóyè Sunday Ìgbòho. Màá gbé jáde, màá gbé fún ní emu Auxiliary yẹn gan jáde fún yín. Auxiliary nísìnyí báyìí, bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, òun àti Ṣèyí Mákindé ti ní problem. Tí gbogbo yín bá rántí, tí gbogbo yín bá rántí, ẹ̀ Auxiliary ni arákùnrin kan tó pa, tó rán àwọn ọmọọṣẹ́ ẹ̀ lọ pa ìkọ́nú àwọn tó rán àwọn ọmọọṣẹ́ ẹ̀ lọ pa ìkọ́nú àwọn èèyàn wa tí wọ́n porúkọ ẹ̀ ní Kòkòrò, tó pa, tí wọ́n gé orí ẹ̀ ní síwájú síwájú tó sí ọ̀dọ̀ bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Tẹ́ bá rántí, tí gbogbo àwa tá já kíkọjú ọmọkùnrin ilẹ̀ Yorùbá tá sáré rọ́ lọ sílé olóyè, bó tiẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó ń pe àwọn ní jagunjagun ká rẹ́ níbọ̀dì nínú wọn, ká wá tá lọ́bẹ̀ gan, bóyá la wọ 10 ta dúró tọ́jú ẹ̀ tí a dẹ̀ dúró ń dúró èṣù pé ẹ ṣáà ti pa kòkòrò, kẹ máa bọ̀ kẹ wá pa àwa yòókù. Kò dẹ̀ sẹ́ni kò sẹ́ni tó gbé kọ̀ọ̀kan dá a nínú wa, ṣùgbọ́n gbogbo wa kọ̀ mọ̀ pọ̀ Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n borí wa. Kò sí ìkan tó ọba kẹ rántí ọ̀rọ̀ Mósè nínú Báíbù, bí Fáráò ṣe gbógun tó ẹ́, Fáráò padà borí wọn. Mo máa ń sọ fẹ́ èèyàn pé tẹ́ bá mẹni tó ń jẹ́ Ìgbòho, ẹ ní fi Ìgbòho ṣeré. Ah, ẹkùn ọkọ Fúlàní, general actor gbogbo ilẹ̀ Yorùbá, já wọn láyà, ọmọjọmọ lọ, ọmọ nọmọ pa. Tẹ́ bá mẹni tó ń jẹ́, gẹ́gẹ́ bí gbogbo yín ṣe ti mọ̀, ẹkùn ọkọ Fúlàní, já wọn láyà gbogbo ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ, ọmọ nọmọ pa. Ẹrù jẹjẹ ọ̀rìnkílẹ̀ mìtì tí gbogbo wọn Yorùbá. Nísìnyí báyìí, àwọn ọlọ́pàá wọ́n ti lọ sáàṣì òtẹ́ẹ̀lì Auxiliary nílùú Ìbàdàn. Wọ́n lọ sáàṣì òtẹ́ẹ̀lì ẹ̀, ìbọn tí wọ́n bá níbẹ̀ á jẹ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 , ẹ̀rù Ọlọ́run bá mi. Ìbọn tí wọ́n bá nílé Auxiliary, níjọ́ tí mo ti délé ayé mi ò rírú ẹ̀ rí. Pé mo ti máa ń rí ìbọn lọ́wọ́ àwọn ọlọ́pàá, mi ò mi tí rírú ẹ̀ rí. Orúkọ ẹ̀ ní Mukaila Lamidi Auxiliary, fọ́tò ẹ̀ rèé. Òun lọ̀gá National Union ní Ọ̀yọ́ State. Auxiliary yìí, mi ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Ṣèyí Mákindé o, bọ̀ tírélà ṣàgbà àárín wọn. Tẹ́ bá rántí pé Ṣèyí Mákindé announce kankan náà bí 28 tí ìyá Onítìrí wọn àwọn ọmọọṣẹ́ ẹ̀ pé kọ́ lọ pé kọ́ lọ máa pa àwọn security agency Nàìjíríà, tó ní tìrí ní káwọn ọmọọṣẹ́ ẹ̀ kí wọ́n lọ máa pa gbogbo ẹni tó bá ti jẹ́ security Nàìjíríà táwa ò dẹ̀ fọwọ́ sí, tí wọ́n dẹ̀ ń lórúkọ Yorùbá Nation, tó dẹ̀ jẹ́ pé òmìnira ni wọ́n. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Onítìrí Abíọ́lá, Black Lion, Ìjìnlẹ̀ Marcus, Heritage, Àpótí Ẹ̀rí, Saheed Ọmọbọ́tà, Tẹ́ni Ológo, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ tí wọ́n jọ ṣe meeting pé káwọn ọmọ ìyá Onítìrí kí wọ́n lọ máa pa, kí wọ́n lọ máa dá wàhálà lẹ́nu ìlú, kó máa dà láfíà ìlú láàmú. Ìjọ tí nǹkan yẹn ṣẹlẹ̀ náà ni Governor Ṣèyí Mákindé ti tọ̀yọ́ State ló announce pé ẹnikẹ́ni tó bá níbọn nílé tàbí tó níbọn anywhere, kó kó ìbọn yẹn síta, kó má bàa fi disturb inauguration òun tóun fẹ́ ṣe lọ́nì 29. Abádákẹ́ àsọ̀rọ̀, wọ́n bá lọ wo òtẹ́ẹ̀lì ọ̀gbẹ́ni tó pera ẹ̀ ní Mukaila Lamidi, aka Auxiliary, tó pa Kòkòrò. Tẹ́ bá rántí dáadáa, tó pa Kòkòrò tó jẹ́ ìkọ́nà àwọn ọmọ lẹ́yìn bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó pa, tó dẹ̀ tún dúró pé kankan ò ní tẹ̀yìn ẹ̀ yọ. Mo máa fi fídíò àwọn ọba àwọn ìbọn jágàmù. Ẹ jẹ́ kí n ka àwọn nǹkan tí wọ́n bá nílé ẹ̀ fún yín. Wọ́n bá pump action tí ò lóǹkà. Pump action yẹn sùn lọ bí ilẹ̀ bí ẹni tí mo ti délé ayé mi ìrí wẹ̀rì. Pump action ò kì í ṣe local o, red made, ó ṣáná tẹ́rẹ́rẹ́rẹ́. Ah! Mi ò rí wẹ̀rì. Wọ́n bá pump action, wọ́n bá pistol tí ó níye, wọ́n bá grenade tí ó níye, àwọn àdá kìyẹn ò tiẹ̀ ló ń kà, ó lọ bìbà. Wọ́n bá àáké, ó lọ bìbà. Àwọn oògùn oríṣiríṣi tó máa ń lò tó fi ń dàlúrú, ìyẹn náà lọ bí ilẹ̀ bí ẹni. Mo máa play ẹ̀ fún wa, máa rí. Mo promise yín pé máa play fídíò yẹn fún yín. Eléyìí kì í ṣe pé wọ́n ní wọ́n pé ah, Auxiliary, nǹkan tó gbójúlé lélẹ́yìí tó fi ń takù Chief Sunday Igboho. Chief Sunday Igboho sábẹ̀jà sí garage, kí ló dé? Wọ́n pariwo pé wọ́n kidnap ní Ọ̀yọ́ State, wọ́n kidnap. Ngbà tó yá, olórí burúkú yìí náà lẹ̀ ń pariwo pé Chief Sunday Igboho mọ̀ nípa ẹ̀. Ta ló wá mọ̀ nípa kidnapping báyìí? Anybody tó bá ti lè mú fún in possession of illegal, ẹni tó bá ti mú fún illegal possession of firearms, ẹni tó bá ti bá bọ̀ lọ́wọ́ ẹ̀, kìbọn tí ó wà registered, tí ó ń sọ̀rọ̀, oh my God, ah, ẹni láti rí fídíò yìí. Àṣé nǹkan tí ó ti ẹwẹ́lẹ́ kí n tú tọ́mtọ̀ mẹ́nu mi kúrò. Jẹ́ kí n sọ̀rọ̀. Ah, ọ̀rọ̀ yìí ń ká mi lára. Wọ́n bá oríṣiríṣi red made pump action, oríṣiríṣi bọ́ǹsùn lọ bìbà, ó lọ báyìí, ó lọ báyìí. Kí ló dé? Ah, àṣé nǹkan tó gbójúlé leléyìí tó fi ń sọ wípé tolóyè Ìgbòho báwo? Olóyè lè bá ẹ ṣe competition, kò bá yín ṣe competition. Nǹkan tó lóye kò ń sọ ni wípé kí àlàáfíà wà nílùú, kọ́mọ Yorùbá ṣe dáadáa, ó tán, ká dẹ̀ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ó tán. Àṣé pé torí pé ìwọ náà ó wà nú àwọn tí wọ́n hùwà bàjẹ́ yìí ṣí. Ok, kí làwọn nǹkan tí Chief Sunday Igboho ń pariwo? Wọ́n ní wọ́n ń kidnap àwọn èèyàn wa, wọ́n ń jí àwọn èèyàn wa gbé, káwọn ò fẹ́ mọ́. Kí ló ń fìbọn ṣe, Auxiliary? Ìbọn tó sùn lọ bilẹ̀ bí ẹni tó bá nílé ẹ̀ yìí, kí ló fi ń ṣe? Ṣé tí ẹ̀rí ọ̀tá àbọn tó bá ní hòtẹ́ẹ̀lì Auxiliary kò ṣeé kà, uncountable nìyẹn. Kí ló ń fọta àbọn ṣe, Auxiliary? Auxiliary Mukaila Lamidi Auxiliary, kí ló ń fi ọta àbọn tí wọ́n bá nílé ẹ̀ ṣe? Pump action tó bá nílé ẹ̀ tó sùn, ó ń tà ní. Ẹ dúró náà o, ṣé hòtẹ́ẹ̀lì níbẹ̀ yẹn àbí warehouse ìbọn? Torí kò yé mi, kò yé mi o. Ó dẹ̀ máa wù mí kí ẹ ṣàlàyé ẹ̀ fún wa. Ẹ̀rí pàṣọ PDP náà ló tún wọ̀ sọ́rùn. Àbájọ tí Ṣèyí Mákindé ń pọ̀n án, torí tí ó pàṣẹ pé Ṣèyí Mákindé ń pọ̀n ni èèyàn pààyàn sí ilé olóyè Sunday Ìgbòho, evidence dẹ̀ wà páwọn ọmọ ẹ̀ ló pa. Wọ́n dẹ̀ tún dúró pé yes, ọ̀gá àwọn ló ní káwọn gbé orí ẹ̀ wá. Mi ò rò pé Ṣèyí Mákindé ṣe ẹni tí ń pa ọ̀rọ̀ yìí. Kọ̀rọ̀ ẹ̀ dẹ̀ lọlẹ̀ bẹ́ẹ̀ wọ́n. Ó wá di pé wọ́n nísìn, wọ́n wá gbọ́ wípé Auxiliary ó fẹ́ wá da inauguration Ṣèyí Mákindé rú. Ẹ wá ní kó lọ raid ẹ̀.
Kí wọ́n lọ kó àwọn ìbọn àti everything ẹ̀. Bó ní Ṣèyí, bó ní auxiliary ti rówó tó fi ra àwọn ìbọn yìí, wọ́n ní láti investigate ẹ̀ dáadáa. Mo ní interest inú case yìí. Mo ní, I personally, mo ní interest, torí pé ẹni nísìnyí báyìí, ó ti jẹ́ ká mọ̀ wípé òun wà lára àwọn tó ń dàlúrú. Ó wá jẹ́ kó wá pé Chief Sunday Igboho ní pé, à bàbá, ẹ wò ó, torí pé a mọ̀ pé gímú jìnnà sórí one, a mọ̀ pé one on one kò lè rí Ìgbòho kó sọ pé wọ́n auxiliary, káàfi tó bá fẹ́ sàn wọlé bí àrà, pé à bàbá, kó tiẹ̀ wá gbéra láti ibi tó ń gbé, kó wá sókà, kó wá sí palace bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. À bàbá, kidnapping tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State yìí o, ìwọ ló ń ṣe o. Gbogbo báwọn Fúlàní ṣe ń wọnú gbó lọ fìbọn pa àwọn èèyàn, kìwọ ló ń supply ìbọn fún wọn o. Kó tiẹ̀ wá sọ bẹ́ẹ̀, bàbá, ẹ má dá sí o. Tẹ́ bá ti rẹ́ni tó jẹ́ Fúlàní, kẹ́ lé wọn. Ó ti mọ̀ pé bàbá ò ní gbà, ó ti mọ̀ pé wọ́n ní gbà, torí pé o fẹ́ dáṣẹ́ tó dáa tí bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ṣe, torí pé o fẹ́ dáṣẹ́ yẹn dúró, kó wá ní kó bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọlẹ́yìn Chief Sunday débi tí wọ́n fi pa kòkòrò. Ó mà ṣe o. Kí ló dé tẹ̀yìn èèyàn wa tẹ nífẹ̀ẹ́ kẹ́ máa jẹ nínú ìbàjẹ́? Kí ló dé tẹ nífẹ̀ẹ́ kẹ́ máa jẹ nínú ìbàjẹ́? Ẹ wá dúró gan tó bá nílé òun nìkan. Kí ló dé? Ẹ̀rọ ló ah, àyà mi ń ṣe gàgàgàgàgàgà, àyà mi lágàràgà. Ṣẹ́rí bọ́lọ́run máa ń gbèjà olóyè, Ọlọ́run gbèjà. Ah, mo máa ń sọ fáwọn èèyàn wípé anybody tẹ bá rí tó bá dalẹ̀ Gbòho tàbí tó bá sọ pé tí Gbòho bá wò, ẹ fi ẹni yẹn lẹ̀ kẹ fún nígbà díẹ̀. Kí ni auxiliary fi pistol tó bá nulẹ̀ ẹ̀ ṣe? Kò ń ṣe ẹyọkan, kò ń ṣe méjì, kò ń ṣe márùn-ún. Àwọn oríṣiríṣi ìbọn tí àti ẹ̀rí lọ́wọ́ àwọn security agency, níbo ni auxiliary ti rí? Bó ló ti rà á? Bó ló gbà wọlé? Nigerian police ní láti ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn oògùn burúkú tí wọ́n tẹ́ fàdà ẹ̀ sílẹ̀ ńlẹ̀, auxiliary ní láti explain ibi tí ó ti rí millions of money. Àfàìmọ̀ gan tí ó bá kí ṣe pé ransom gan lówó yẹn, torí tẹ bá rí bọ́ èdè owó yẹn, wọ́n dì pọ̀ báyìí, wọ́n wé káàkiri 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 gbogbo lẹ́lẹ̀ lólé yẹn, because pẹ̀lú status ṣe gẹ́gẹ́ bí state chairman, tó bá tẹ̀ ní owó bẹ́ẹ̀ nílé, ó máa wà arrange. Kò ṣe bó ṣe wà yẹn ló ṣe máa wà. I think that man is a suspected kidnapper. Suspected ni mo pè o. Suspect, I suspect him. Mo suspect ẹ̀. Èmi personally, mo máa ní interest inú case yẹn. A fẹ́ wo ibi tí case fẹ́ yanjú sí. Bóyá Ṣèyí Mákindé máa tẹ case yẹn mọ́lẹ̀, kọ́ máa ní kò rí bẹ́ẹ̀. A fẹ́ mọ̀. Ṣèyí Mákindé, let peace. Governor Ṣèyí Mákindé, with due respect, sir, ẹ jẹ́ kí justice reign lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí justice reign. I'm going to show the video now. Kẹ́yìn èèyàn máa kọ̀ wò pé bóyá mass burial, ẹnu ti dùn jù, ẹnu ti ṣe kíní kan jù, ẹnu ọlọ́pàá yẹn gan tún sọ, ó ní pé auxiliary ò mọ̀ wípé governor ni omi lẹ́yìn ẹja ẹ̀. Ọlọ́pàá yẹn, bí ọlọ́pàá yẹn ṣe sọ báyìí, wọ́n sáré cut fídíò yẹn. Màá play fídíò yẹn fún yín láti bẹ̀rẹ̀. Kó gbá sápá gìrì. Èmi ò ní sọ̀rọ̀ kí n sọ pé mi ì sọ bẹ́ẹ̀. Ṣàngó apàbàtà apàjọjọwọ etí ẹ̀ tá ń jó tájà ń jù. Nonsense. Ṣe rí ìbọn bó ṣe sùn lọ? Ṣe rí bóyá tẹ́fàdà owó náà? Ọ̀tàbọn ló ń kó yẹn o, ọ̀tàbọn ló ń kó yẹn o, ọ̀tàbọn ló ń kó yẹn o. Kìbọn lọ tẹ́lẹ̀ lọ yẹn o. Ṣe rí tu chácháchá tútù? Ṣe rí oríṣiríṣi àwọn weapons? Ṣe rádà bó ṣe sùn lọ? Ah, fídíò yóò ṣó dáadáa. Màá upload ẹ̀ sí Facebook mi láìpẹ́ yìí. Ṣe ń rí? Ṣe ń rí? Ah, kìkúnlẹ̀ abiyamọ o, kìkúnlẹ̀ abiyamọ o. Ẹ máa gbọ́ o.
Kò ní dúró wò. Ó ká yà lò yàn ká yà lò wọn ọ̀gá tó dúró pé.
Bro, oúnjẹ kan ó fi fóònù kalẹ̀.
Wọ́n ní máa bá àjẹrí tẹ́ máa bá àjẹrí nìyẹn.
Ọmọ kó omi tó wà lẹ́yìn ọmọ ní gọ́ọ̀nà yẹn.
Ṣé ń gbọ́? Ọlọ́pàá yẹn ni kò mọ̀ pé omi tó wà lẹ́yìn òun gangan ni governor. Ẹ imagine, àwọn ìjọba wa kò jẹ́ kó máa bo ìdọ̀tí. Kí ló Auxiliary ń fi adúrúbọ yẹn ṣe? Torí Ọlọ́run, ah! Kí ló fi adúrúbọ yìí ṣe? Mo fẹ́ lè sọ pé kò ń ṣe gbogbo ẹ̀gan nìyẹn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àwọn Nigerian police náà, wọ́n máa ń funny at times. Tó bá rí nǹkan 100, wọ́n máa náà rí 10, pé káyé àwọn èèyàn má jà jù. Kẹ̀yìn náà, ẹ wo fídíò yìí. Kí ni Auxiliary ń fi, kí ló ń fi adúrú weapon yẹn ṣe nínú hòtẹ́ẹ̀lì ẹ̀? Ṣé hòtẹ́ẹ̀lì ẹ̀ jẹ́ police station ni? Ṣó jẹ́ armoury ni? Ah, kábíyèsí ẹ̀ Elédùmarè! Ah! Ó dẹ̀ dá mi lójú pé kò ń ṣòun nìkan, kò kí ń ṣe Auxiliary nìkan ló máa níbọn lé bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa pọ̀ bẹ́ẹ̀, wọ́n máa pọ̀ bìbà, wọ́n máa pọ̀ bìbà, wọ́n máa pọ̀ bìbà. Kí ló jẹ́ káṣírí tiẹ̀ tú nísìnyí? Torí pé ó fẹ́ attack inauguration governor Ọ̀yọ́ State tí wọ́n ṣe lánàá. Àṣírí tiẹ̀ tú nísìnyí. Máa advice ẹ̀yin èèyàn wa, ẹ má tẹnu àbùkù lu olóyè Sunday Igboho. Ó ní tẹnu àbùkù lu olóyè Sunday Igboho kó má di ẹ̀dùn àrinlẹ̀. Mo fi Ọlọ́run búra fún ẹ. Ah, olóyè ẹkùn ọkọ Fúlàní já wọn láyà, gbogbo ilẹ̀ Yorùbá, general actor gbogbo ilẹ̀ Yorùbá. Ah, Dúpẹ́ Onítìrí gan ṣe ó tẹ́ sí i. You wanna do like Igboho, can you do like Igboho? You wanna do like Igboho, can you do like Igboho? You wanna do like Igboho, can you act like Igboho? You can never do like Igboho. Ah, ẹkùn ọkọ Fúlàní, ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ ńlé tó ń gbọ́ níta. Ah, já wọn láyà, ọmọ jọmọ lọ, ọmọ nọmọ pa, ọmọ wù mí. Kánóbìnrin ni bàbá ni, àbá máa pe bàbá ní ọmọ wù mí. Ẹ̀yin náà ẹ wò ó, kéèyàn kọ́ máa ṣẹ̀tanú, ẹ̀tanú tóun ṣe ló kó ba nísìn, torí pé orí ẹlẹ́dàgbòwó jàjògùn lọ. Ṣọ́ọ̀ṣì láyé iṣẹ́ ń kó bọ̀n kiri ni. Kò sẹ́ni tó mọ̀ gbogbo Ọ̀yọ́ State yẹn, ṣẹ̀ṣà lẹ́ni tí ó mọ̀ pọ̀ sí láyé ń gbébọn káàkiri. Wọ́n á pa àwọn èèyàn anyhow. Kẹ́ ọ bọ́ ṣe pa kòkòrò, wọ́n pa daylight ni wọ́n pa ọmọ yẹn o. Daylight, kò ṣe lálẹ́ o, lójúmọ́ ọmọ. Influence ń pé wọn bí iye èèyàn, wọn bí iye èèyàn, kò sí iye èèyàn kò. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi pín kó lọ káàkiri gbogbo platform. Àṣírí ẹni tó pa ọmọọṣẹ́ olóyè ti tú. Auxiliary Lamidi Auxiliary, àṣírí ẹ̀ ti tú. Ìwàjà ìwàjà, mi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ń feel rẹ. Mi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Bàbá o, ẹ ṣé. I just want to say, Bàbá o, ẹ ṣé. You are the reason why we all singing Jehovah. You are the Most High God. You are the reason why we all singing Jehovah. You are the Most High God. Jehovah, you are the Most High. Jehovah, you are the Most High God. You are the reason why we all singing Jehovah. You are the Most High God. Ẹni bá ní kó sọ Ọlọ́run ti kú. Ẹni bá ní kó sọ Ọlọ́run lẹ́yìn Ìgbòho Òòṣà, tọ̀hún ti kú, wọn tí ì sí Ọlọ́run gbọ́. Ah! Mi ò rí wẹ́ẹ̀rì orí jàjògùn lọ́wọ́ máa ń sọ.
Ẹ mọ bí Auxiliary ṣe kẹ́ ẹ mọ bó ṣe jẹ́ jẹ̀jẹ̀ tó ní Ọ̀yọ́ State ní lẹ́nu ìgbà tó lóye fi kúrò nílé yìí. Mo fẹ́ lè sọ pé kò sẹ́ni tó lẹ̀mí Auxiliary ní gbogbo Ọ̀yọ́ State. Ọlọ́run dẹ̀ sọ dẹni yẹpẹrẹ. Ọlọ́run sọ dẹni yẹpẹrẹ, torí pé bó ṣe wà yìí nísìn, kí gọ́ọ̀mẹ̀ntì má fẹ́ act gan, àwa máa follow case yẹn up and a máa wá gbé case Kòkòrò táwọn ọmọọṣẹ́ Auxiliary lọ pa. A máa gbé case yẹn dìde báyìí. We are going to raise that case, torí a mọ̀ pé tẹ́lẹ̀ ta fẹ́ raise case yẹn, ọ̀pánú ẹ̀ based on pé kòun àti governor kárí wọ́n sì gùn. Nísìnyí táàrí wọn wá ti dàrú báyìí, tó ti di pé ìjọba ti kẹ̀yìn sóhun náà, we have to raise that case. Ó dẹ̀ dà mí lójú pé ọmọ Yorùbá máa tì wá lẹ́yìn. Kòkòrò, justice for Kòkòrò, justice for Kòkòrò. Auxiliary kó wá tán àbí ó tán? Ó wá tán àbí ó tán? Ó tán. Ṣé àwọn ọ̀bọ̀n tó gbójúlé lélẹ̀ tí ó fi ń ṣe gàlè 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 gàlè? Ah, Ọlọ́run jùbọn lọ. Lóòótọ́ olóyè ò níbọn, ṣùgbọ́n wọ́n lọ́lọ́run. Lóòótọ́ olóyè ò lóògùn, ṣùgbọ́n wọ́n ní Ọlọ́run. Ẹni bá sì ti wá lọ́lọ́run kọ́, ó ní gbogbo nǹkan. Ṣe lè believe pé ṣé ìmọye millions of dollars téèyàn fi máa ra ìbọn tó tó yìí? Pump action, pump action ọ̀tọ̀, pistol ọ̀tọ̀, ṣakabula ọ̀tọ̀, local tó wà ń bẹ́ẹ̀ náà ṣe é ká. Á jẹgbẹjẹgbẹjẹgbẹjẹgbẹjẹgbẹjẹgbẹjẹgbẹjẹgbẹjẹ. Wọ́n tún ní àwọn báàgì tó máa fi kó ammunition gan. Ẹ̀wẹ̀, jẹ́ kí n play for the last time kí n tó upload ẹ̀. Ṣe pé wọ́n lè fọwọ́ kọ́ tàbọn yẹn gan, wọ́n lè fọwọ́ kó kẹwọ́ tàbọn yẹn bó ṣe pọ̀, ó pọ̀ bìbà. Ogun tó gbójúlé ló wà nílẹ̀ yẹn o, tear gas kọ̀ọ̀kan. Ṣe ń gbọ́?
Ó ń ṣe pàtí òun ló ń gbé lọ́wọ́.
Ẹgbẹ́ bá bí ibẹ̀ tó ti máa ń ṣe nínú kúlà láì gbé kúlà lọ, ó gbóná ní kúlà yẹn. Ó ti sá gbọ́dọ̀ ó ní lọ.
Kò ní dúró. Ní ká yà lù yàn ká yà lù wọn àwọn ọ̀gá tó dúró gbèsè.
Kò dúró. Dúró kó jẹ lọ, ó dúró fóònù kalẹ̀.
Ọ̀rọ̀ kí ó ń bọ̀ lò. Bàtẹ́ máa bára ṣe rí, tẹ́ máa bára ṣe rí nìyẹn.
Ọmọ kó omi tó wà lẹ́yìn gbọ̀ngàn ní gọ́ọ̀mẹ̀ mi.
Ọlọ́pàá yẹn ni kò mọ̀ pé omi tó wà lẹ́yìn ẹja òun gangan ni governor. Sòyẹn túmọ̀ sí pé governor ló ń bá àkí ẹ̀ ní gbogbo ìwà tó ń wù látijọ́ yìí. Àwa ò ní jẹ́ kẹ́ paná case just like that. Àwa máa gbé àwọn activist, ká máa gbé àwọn human rights activist dìde, ká máa wá gbé àwọn activist bíi tiwa náà, a máa gbé wọn dìde lórí ọ̀rọ̀ yìí. Justice for Kòkòrò. Ẹ dẹ̀ pa ọmọ ọlọ́mọ just like that. Ẹ pa, ẹ tún gé orí ẹ̀ torí pé ní kó padà sí PDP. Ó ní rárá, pé ibi tí Chief Sunday Igboho bá ti lọ lòun ń lọ. So the next thing ní pé kẹ́ pa. Ẹ ní ṣerú ẹ̀ mọ́. Kẹ́ ẹ ní ṣe kí ni? Ẹ ní ṣerú ẹ̀ mọ́. Auxiliary, Auxiliary, gbogbo àwọn ẹni tí o ti ṣe, ṣó mọ̀ pé history ẹ wà lọ́wọ́ wa, ká ìtí ṣetán àti kó yẹn síta, ṣùgbọ́n akọ̀ ní ká jẹ́ káwọn èèyàn mọ̀ pé Ọlọ́run tún ti ṣiṣẹ́ owó ẹ̀, Ọlọ́run tún ti tú ọ̀tá olóyè Ìgbòho kan síta again. God bless you all. Ẹ ṣé àdúpẹ́ lẹ́ẹ̀kan sí. Korúkọ mi náà ní Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógún Màṣẹ́kà. Àwa ò kì í ṣèkà, eré làwa ń ṣe. Ká dáàbò bo ra wa, ká dáàbò bo family wa, ká dẹ̀ dáàbò bo àwọn èèyàn wa tó wà lágbègbè wa. That's what we do. We don't kill for money. Aka Alógún Màṣẹ́kà. Odùduwà agbèmí agbé ẹ̀yin tẹ́ ń wò mí. Ilẹ̀ Yorùbá agbèmí agbé ẹ̀yin tẹ́ ń wò mí. Tíṣe ọwọ́ yín bá da bíi tèmi bí, kẹ́ bá mi like, ẹ comment, ẹ send fídíò yìí tó máa fi dọ́dọ̀ His Excellency Governor Engineer Ṣèyí Mákindé, the executive governor of Oyo State. Ẹ bá mi send ẹ̀ kó dọ̀dọ̀ wọn. Ẹ tí wọ́n bá mi send ẹ̀ dọ̀dọ̀ this suspected criminal that was caught for illegal possession of firearms. Kò ṣèmi nìkan mo gbé, Sahara Reporters ti gbé, ọ̀pọ̀lọpọ̀ newspaper ti gbé. Yes, Ṣàngó apá àníṣe. Ẹ̀yin tẹ́ sọ pé Yorùbá ò lè lọ, Ọlọ́run á máa tú yín síta. Ìdí tẹ́ fi sọ pé Yorùbá ò lè lọ yẹn, ìdí yẹn, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní tú yín síta. Ẹ̀wọ̀n lọ́pọ̀lọpọ̀ yín á kú sí. Ọ̀pọ̀lọpọ̀ yín àti Nàìjíríà lẹ ti máa bẹ̀rẹ̀ ẹ̀wọ̀n yín ká tó gbalẹ̀ Yorùbá pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àlùbáríkà àwọn tọ́lọ́ ń gbélé ayé lé lọ́wọ́. Gẹ́gẹ́ bí àṣà bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, wọn á ní Ọlọ́run tó lẹ̀mí mi ṣíkẹ́nà. Mo fàsìkò yìí fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, general actor gbogbo ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ já wọn láyà of Yorùbá land, ìran Yorùbá, májàsọ́lá ẹkùn ọkọ̀ fúlà ẹ gbọ́kọ̀ tí Sẹ́ríkí sáré. Ó ní tí bá gbọ́ Ìgbòho, àyà mi ó sì máa já, kàyà mi á sì máa ti gàgàgàgàgà. Ọmọ àlè ẹ lọ níṣẹ́. Ẹ tẹ̀ jẹ́ kí n tún pa wá lẹ́rìn, kí n play fídíò yẹn kí n tó lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti máa wọ́n pé máa bí wàhálà ẹ pọ̀, wàhálà ẹ pọ̀. Bẹ́ẹ̀ ni, wàhálà mi ò gbọ́dọ̀ máa pọ̀. Sunday.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà ló tún jáde. Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Olùsí.
Láti jẹ́ tí wọ́n ti bí mi ní ìlú ẹ̀rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ògùn State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Kò sùn mọ́.
Have many sources of
So ẹ má jà tanra wa, ilẹ̀ Yorùbá ti come to stay.